Ọ̀rọ̀ ìyọnípò tí wọ́n fẹ́ẹ́ ṣe fún ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Rivers, ìyún ọlọ́lá jùlọ Gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ Rivers, ọ̀rọ̀ ìyọnípò tí wọ́n fẹ́ẹ́ ṣe fún ọ̀rọ̀ ó mà tún ti bá ibòmíì yọ báyìí, tó sì jẹ́ pé yàtọ̀ sí ìgbésẹ̀ tí àwọn àgbààgbà ẹgbẹ́ ilẹ̀ Niger Delta tí wọ́n ti wá tí wọ́n ń gbé níṣe ni a máa gbọ́ wípé àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC láti orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn náà ti pàṣẹ fún àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers láti tọwọ́ ọmọ bọṣọ kó sì dá gbogbo ìgbésẹ̀ dúró láti yọ gómìnà Sim Fubara kúrò ní ipò tó wà. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá ní àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ni wọ́n máa kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yọ gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ náà lórí àwọn àṣemáṣe tí wọ́n ló ṣe àti bó ṣe ń tẹ òfin Rivers bó ṣe ń tẹ̀ mọ́lẹ̀ lójú, tó sì ti ka àwọn ẹ̀sùn sí gómìnà lọ́rùn. Bẹ́ẹ̀ náà fún ní ọjọ́ 7 láti fèsì sí àwọn ẹ̀sùn náà káwọn tó yọ òun àti igbákejì ẹ̀ ọ̀jọ̀gbọ́n Ngozi Odu káwọn tó yọ wọ́n dànù. Ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí agbo òṣèlú ìpínlẹ̀ Rivers kó gbóná janjan. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ìní wọn ń jẹ́ kó di mímọ̀ pé mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ pé òun lọ́lọ́run lò fún Fubara láti di gómìnà, wọ́n lòun ló wà lẹ́yìn rògbòdìyàn yìí. Òun ni wọ́n sì ló pa àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers. Òun náà ló pa wọ́n láṣẹ láti yọ Fubara dànù nítorí ìjà tó wà láàrin àwọn méjèèjì. Ẹ sì rántí pé lọ́sẹ̀ tó kọjá kan náà ní Wike tó ń káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Rivers ni ló máa ṣe ìkéde wípé lọ́dún 2027 Fubara ò ní ṣe sáà kejì o, nítorí pé bí Fubara bó bá fi lọ ṣe ìṣèwọlé sáà kejì tó di gómìnà ìpínlẹ̀ Rivers fún ìgbà kejì, ó ní ó dájú wípé ayé òun yóò bàjẹ́ nídìí òṣèlú, ìyẹn pé òun yóò kú nídìí òṣèlú pátápátá, ìyẹn pé I will be politically dead. Ọ̀rọ̀ yìí inú máa jẹ́ kí agbo òṣèlú ìpínlẹ̀ Rivers kó gbóná janjan. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé bí wọ́n bá fi yọ Fubara níṣe ni yóò tó wá jẹ́ kí ìlú ìpínlẹ̀ Rivers kó tún gbóná janjan ju ti tẹ́lẹ̀ lọ, yàtọ̀ bó ṣe ń gbóná láti bí ọdún 3 sẹ́yìn tí Fubara tó ti gba ìjọba ìpínlẹ̀ Rivers. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá sí ọ̀rọ̀ náà. Ó ti pàṣẹ fún àwọn aṣòfin ọ̀hún pé wọ́n gbọ́dọ̀ yọ Fubara, kán sì ní sùúrù náà. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó ti pa wọ́n láṣẹ wípé kí wọ́n lọ rí alága àgbà ẹgbẹ́ òṣèlú APC ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda láti jọ sọ̀rọ̀ kán sì gba àṣẹ tí wọ́n bá máa ṣe ní ẹnu ẹ̀. Bákan náà ni ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Niger Delta, Pan Niger Delta Forum, PANDEF, lábẹ́ alága wọn Ambassador Godknows Igali, àwọn náà ti gbé ìgbìmọ̀ kalẹ̀ èyí tí mínísítà ọ̀rọ̀ ìdájọ́ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, amòfin àgbà Kanu Agabi, Senior Advocate of Nigeria SAN, tá fi ṣe alága ìpè kó dá sí ọ̀rọ̀ náà kan parí ìjà àárín Wike àti Fubara pẹ̀lú àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers tí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ní yóò yanjú láìpẹ́ láì jìnnà.